That make inquiries. They also further talked about the fact that they have no authentication as regards that Southwestern College. So the CSU themselves confirmed that they don't have any means to be able to authenticate if the records any student submitted to them is valid or not. Because I've read in details this, so that's why I'm asking you if you've read properly, because I want to deal with facts. So these are some of the facts on ground. Number one, I'd like to ask you.
Now, ẹ̀yin tèmi, gbogbo wa la mọ̀ bọ̀bọ̀ yìí dáadáa, Rufai, ní Arise TV, ibi tó ti ń ṣiṣẹ́ nìyẹn, and ó wà intelligent, ó ń ṣiṣẹ́ déédéé, professionalism ẹ̀ ó wà apt, approach ẹ̀ sí professionalism ó wà apt gan. Gbogbo wa la like ẹ̀, gbogbo wa la máa ń fún ní accolades. He kept enjoying our accolades, ṣùgbọ́n bó ṣe wà intelligent tó, kò smart, kò smart rárá rárá. Ọ̀rọ̀ certificate Tinubu yìí, ó tú gbogbo àṣírí gan. Ó jẹ́ ká wò pé ó jẹ́ ká mọ àwọn tó ń ṣiṣẹ́ déédéé, ó jẹ́ ká mọ àwọn tó mú iṣẹ́ wọn gangan ní iṣẹ́. Wetin I dey try to talk say this guy, una know am well well, na Rufai, everybody like am, and especially for his criticism, but now im criticism don dey change, e don dey turn another thing. He's intelligent, he is very intelligent, but he is not smart. Ohun tí mò ń gbìyànjú láti sọ ni wípé ó gbọ́n, ṣùgbọ́n kò jáfáfá. Àwọn nǹkan kan wà tí ò yẹ kó máa sọ, àwọn nǹkan kan wà tí ò yẹ kó mọ jáde lẹ́nu rẹ̀, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé àwọn tó gbà síṣẹ́ náà wọ́n ń wòran, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́ wípé nǹkan kan wọ́n ti iléeṣẹ́ wọn, ìyẹn iléeṣẹ́ tó ti ń ṣiṣẹ́, àbí ìjọba gbé ṣe mọ̀ pé ìjọba náà ṣe ní ìjọba warn wọn lẹ́nujọ́ mẹ́ta yìí, kẹ́ ti mọ̀ wípé ọwọ́ Rufai ló ti wá o. Bí gbogbo accolade, gbogbo orí, gbogbo bọ́n ṣe ń gbóríyìn fún un, gbogbo bí wọ́n ṣe ń kì í mẹ́sàn-án mẹ́wàá pé ah, ó lè sọ̀rọ̀ dáadáa, ó ti jẹ́ kó wọnú orí òun, ó ti jẹ́ kó wọnú ọpọlọ òun. Ó ń sì nìkan kọ́ ni ó kọ́kọ́ sọ̀rọ̀ lórí tẹlifíṣàn. Àwa náà ń sọ̀rọ̀, ó kàn jẹ́ pé a sí lórí national TV ni, ṣùgbọ́n oníkálukú ni mo ń fọgbọ́n sí o, pàápàá jùlọ tí ọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ wádìí, kéèyàn tó lanu sọ̀rọ̀, ó kọ́kọ́ wá ìdí ẹ̀. Tí wọ́n bá sì fún ọ ní àkórí ọ̀rọ̀ pé kó o sọ, ó tiẹ̀ kọ́kọ́ ṣe ìwádìí, ó láwọn fact kan lọ́wọ́ lórí ọ̀rọ̀ Sabuke Tinubu, ẹ̀yẹn ààrẹ Nàìjíríà. Ṣé ti rí fọ́nrán tó jáde láti BBC? Wọ́n ṣe investigation wọn, journalism ni o, kì í sọ ọlọ́pàá ló ṣe o, àwọn BBC ló ṣe. Wọ́n sì mú àwọn ẹ̀rí kan jáde tó fi hàn gbangba gbangba wípé gbogbo ẹ̀sùn tó fi kan ààrẹ Tinubu, irọ́ ni o. Sabuke tí wọ́n ní Olúwọlé ni, kì í ṣe Olúwọlé o. Àwọn àṣìṣe pẹ́pẹ́pẹ́ wà o, ṣùgbọ́n kì í ṣe, ṣùgbọ́n gbogbo ẹ̀, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe yẹn, ọwọ́ school ló ti wá, ọwọ́ iléèwé tí Tinubu lọ, kì í ṣe ọwọ́ ààrẹ Tinubu o. Ààrẹ Tinubu ò lo Sabuke Olúwọlé o. Sabuke gidi, Sabuke original tán fún níbẹ̀ ni ó ṣe. Fídíò BBC náà lẹ́rọra ń wò lábẹ́lẹ̀ yẹn tí wọ́n ti jẹ́ ká mọ òótọ́, tí wọ́n sì jẹ́ ká mọ òdodo. Wọ́n pe Tinubu, wọ́n ní Sabuke tó lò, irọ́ ló pa, pé Sabuke pé ẹ̀dà kan tó kàn rèé print jáde níbì kan ló fún INEC. Wọ́n tún ní obìnrin ni ó fi ilẹ̀ nígbà tó ń forúkọ lẹ̀ ní school. Àwọn ọ̀rọ̀ àtàmọ́ àtàmọ́ táwọn ọ̀tá èèyàn bá sáà ti fẹ́, táwọn ọ̀tá èèyàn bá sáà ti ń wọ́nà gbogbo ọ̀nà láti mú èèyàn, kò sí tí wọ́n lè sọ. Ṣùgbọ́n àwa dìídì ṣe eléyìí ní Yorùbá ni, a ní ẹ̀tọ́, a lórí ọ̀fẹ́ láti lo ọ̀rọ̀ nú fídíò tí BBC ṣe yẹn. Ṣùgbọ́n bàtà náà ti gbọ́ dáadáa, bẹ́ẹ̀ bá fẹ́ wò ó, tẹ́ fẹ́ wo English ẹ̀, ẹ rèé gbọ́ ń bẹ̀, ẹ rèé gbọ́ ní orí TVC. Àwọn Arise TV tí Rufai ti ń ṣiṣẹ́ náà, ó yà mí lẹ́nu pé wọ́n tiẹ̀ lè lo, wọ́n lè lo ìwádìí yìí. Àwọn ò ṣe bọ́ọ̀ta kán lọ ṣèwádìí, wọ́n yẹ kán lọ sí USA ni, kán lọ sọ́dọ̀ school yẹn, kán lọ ṣe ìwádìí lọ́dọ̀ school yẹn dáadáa. Wọ́n wá àtàmọ́ àtàmọ́, wọ́n sọ báyìí, wọ́n ṣe báyìí, ní tí document yẹn sọ. Àìmọye document tí ò ń ṣe eléyìí tí Tinubu fúnra rẹ̀ tó fún INEC, táwọn èèyàn ti lọ ṣe àyídáyídá ẹ̀, tán ti lọ print ẹ̀. Ibà rí kan tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta, ọmọ Ìgbò tó ṣe WAEC tó lòun ló ń gba score jù. Ṣé WAEC ló yí ni? Ibà àwọn fúnra wọn àtàwọn kan náà lọ ń yí fúnra wọn. Oríṣiríṣi result ló ti kún orí ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ náà wọ́n gbogbo wọn ń parọ́, Tinubu ló ní, Tinubu ló filẹ̀, Tinubu ló ṣe kìnní kan. Lẹ́yìn ọ̀rẹ́yìn tí BBC ló ṣe náà ṣe ìwádìí yìí, wọ́n ti ṣe tẹ́rùnlì, wọ́n sì ti fi dá a lójú wípé kò sí kọ́nù nǹkan kankan ń bẹ̀ o. Ẹnu wọn ti wá wọ o. Èmi náà mo wo Rufai lọ́sàn-án yìí bí ṣe ń sọ̀rọ̀, mo rí pẹ́nu ẹ ti wọ̀ wò. Ẹ wàá rí ẹnìkejì rẹ̀ tí gbogbo á mọ̀ sí Abati, Mr Abati. Ẹ rí i pé gbogbo bó ṣe ń sọ̀rọ̀, òun fọgbọ́n orí sọ̀rọ̀, ó ti pẹ́ǹdì iṣẹ́ yìí, kì í kò kàn ní kàn déédéé sọ wípé èèyàn ṣe báyìí láì rí ẹ̀rí, kò sì lánúpagà. Ìwọ Rufai, kó máa pe odidi ààrẹ orílẹ̀-èdè, kó máa fi wé ayíwèé pé ó yíwèé, ó yí result. Ẹ̀sùn ńlá ni o. Tán bá fi lè ní àwọn fẹ́ gbé, tán bá fi lè láwọn fẹ́ bá ọ rojọ́ nílé ẹjọ́, ó lè mú eléyìí bọ̀ o. Àwọn tó ní ọ ò jẹ́jẹ́ kan bẹ́ẹ̀ kan ro kan advice ẹ kó ó jẹ́ lọ gbọ́ràn sáwọn olùbáwí ẹ lẹ́nu. Téèyàn bá ti lólùbáwí, yóò mọ̀ ṣe gàràgàrà ni o. Wọ́n bá sì yín ọ mẹ́sàn-án mẹ́wàá tíwọ náà torí ẹ̀ ń wú. Báyé ṣe mọ́ yìnyín nù wọ́n ní bọ́ abánidá ìbánidébẹ̀, torí pé wọ́n ń tẹ̀lé èrò ń wọ́ tẹ̀lé ọ lórí péèjì rẹ ní ìsìn, àti tó bá ti sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ẹ̀ sì mọ́ ń make sense, ṣùgbọ́n ó dàbí ẹni wípé wọ́n ń tì ọ́ báyìí bí ìgbà tí wọ́n sanwó fún ọ ẹ̀ tó kàn fẹ́ ya ọ̀tá Nàìjíríà. Torí eléyìí kì í ṣe pé o kórìíra Tinubu mọ́ báyìí, kì í ṣe pé o kórìíra Tinubu. Ó tọ́ ni èèyàn máa ń ṣèwádìí wípé à bàbá wọn fẹ̀sùn kàn yín o, wọ́n ní ọwọ́ yín ò mọ́ o, wọ́n ní result tẹ́ fílẹ̀ o. Ó tiẹ̀ fààyè lẹ́ẹ̀kan ṣèwádìí, ó mọ̀ bóyá BBC gan ṣèwádìí lọ́wọ́. Ebi iléeṣẹ́ tẹlifíṣàn lẹ́yìn náà, ẹ̀yin náà ò ṣe gbé àwọn èèyàn yín dìde? Bẹ́yìn náà láwọn journalism ti ń ṣe investigation, ẹ kàn lọ ṣe investigation yẹn náà, kẹ wá má bọ̀ wá. Ó ṣe wá jẹ́ ti investigation BBC lẹ́ ń lò? Ojú ò gbà yín tì, kó jẹ́ kẹ́ ẹ tiẹ̀ lò ó, torí gbogbo ọ̀rọ̀ tẹ́ ti sọ, ẹ̀yin gan ẹ wà lára àwọn tí wọ́n incite àwọn èèyàn, ẹ wà lára àwọn tí wọ́n tó ń kọ́ àwọn èèyàn lọ́nà burúkú, lọ́nà pé ẹ wà lára àwọn tí ó tó jẹ́ káwọn ọmọ Nàìjíríà kórìíra Tinubu. Irọ́, irọ́, irọ́ yìí tẹ̀sí ń pamọ́ náà ni. Tó bá gbẹ́jọ́ dé nísìn tó ní kan gbé yín lọ ilé ẹjọ́, kí lẹ fẹ́ kí ẹ wà mọ́ ranjú? Ẹ mọ̀ ní wọ́n ṣèkà fún yín, ẹ mọ̀ ní wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n ń chase clout, clout ń dà lára yín, tó jẹ́ pé ogun tẹ̀ ń sọ náà tójú yín ò tó. Ẹ ní sùúrù, wàdù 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 wàdù. Ẹ kò ṣe gba Chicago lọ kí wọ́n gan lọ ṣèwádìí ẹ̀. Gbogbo ìwé tó ń kà tó lóò ti kà dáadáa, gbogbo ẹ̀rí tó lóò ní, wọ́n ṣé ìwọ ló lọ USA, ìwọ ló lọ Chicago tó lọ gbà? Àìmọye àyídáyídá document tán máa ṣe. Tẹ́ ẹ bá dórí íńtánẹ́ẹ̀tì nísìn, kẹ́ ẹ Google certificate Tinubu Chicago, ẹ rí oríṣi, ẹ fẹ́ rí tó oríṣi 50 tí ń sọ oríṣi kan tó ní kálukú àwọn ọmọ burúkú tó ń pera wọn láwọn òbí òun tán ti lọ ṣe àyídáyídá ẹ̀. Òun sì ti lẹ́ òun lẹ́sìn tí gbọ́ lẹ́nu Mr Abati yẹn, Dr Abati. Ẹ jẹ́ mi jẹ́ mọ́ fi doctor sí, ẹ jẹ́ mọ́ fi doctor sí, torí Yorùbá bọ̀ wọ́n ní ọ̀wọ̀ díẹ̀ díẹ̀ lára ń fẹ́. Dr Abati, ẹ̀yin náà ẹ ti ń pun dà díẹ̀ díẹ̀, yóò dáa fún yín. Ọgbọ́n àgbàlagbà lẹ́ ń lòun, ọgbọ́n àgbàlagbà nù. Wọ́n sọ wọ́n ní bí ìgbà tí Òbí tí kàn ń kọrin lẹ́yìn ìgbà tí wọ́n ti pa stage, tí wọ́n ti pa stage dé, tí show ti tán, tó ń ṣẹ̀ wá mú mic tí wọ́n ń kọrin. Wọ́n ní ṣó fẹ́ bẹ̀rẹ̀ evangelism ni? Ẹ̀ ṣó fẹ́ mọ́ kéde, ó fẹ́ mọ́ jíǹrere káàkiri, ṣó fẹ́ mọ́ jíǹrere káàkiri? Ó ti late. Àtàmọ́ àtàmọ̀ tó ń wá kiri pé press conference mọ́ sọ ọ̀rọ̀ àtàmọ́ àtàmọ́, ilé ẹjọ́ ò ní bá ẹ bẹ́ẹ̀ ti gbẹ́jọ́ lọ ilé ẹjọ́. Ẹ kọ́kọ́ gbé lọ, ẹ lulẹ̀, ẹ gbélé yìí náà lọ. Bẹ́ẹ̀ bá mọ̀ wípé result tí wọ́n Tinubu fún INEC pé òjòrò wà ń bẹ̀, ẹ gbé lọ ilé ẹjọ́. Ẹ̀yin náà lẹ́ padà wá lẹ́ni àwọn adájọ́ ẹ gbàgbọ́ nù wọn. Kí lẹ wá gbàgbọ́? Ṣé kó lè dàrú lẹ̀ ń wà ní? Ẹ sì ẹ sì ní ẹ sì kórìíra Tinubu, ẹ sì mọ̀ wípé ẹ ti ń fọgbọ́ ọgbọ́n kórìíra Nàìjíríà, ẹ sì rò pé ń jà fún Nàìjíríà. Ẹ jà fún ọmọ Nàìjíríà o, ẹ jà fẹ́tọ̀ ọmọnìyàn o. Ara yín lẹ̀ ń jà fún. Àgékù ejò níyín tó ń ṣòro bí agbọ́n. Àtàmọ́ àtàmọ́ lẹ̀ ń wá. Ẹ pé lóbìnrin kínní kan school yẹn gan, ó yẹ kí ìjọba Nàìjíríà kan file kínní lòdì sí wọn, ó yẹ kán gbé wọn lọ ilé ẹjọ́. Ó yẹ kán gbé wọn lélẹ̀ tó wọ́n wà nílùú òyìnbó, kò ní í ṣe pẹ̀lú pé kán má ṣàṣìṣe. Ìbá àwọn náà sọ pé àwọn ò mọ ibi tí Tinubu ti rí result tó lọ fún INEC.
Ó ṣe wá jẹ́ nísìnyí nígbà táwọn BBC, ìlú kan náà, ìlú èbó náà ni, aráàlú èbó làwọn BBC náà o. Àwọn èbó ló ṣe kinní o, èbó ara wọn náà ni o. Ó ṣe wá jẹ́ ńsìn ni wọ́n ṣẹ̀ wá gbà wípé nǹkan kan náà ni result tí wọ́n tender fún INEC àti eléyìí tí Tinubu gbà jáde? Ẹ lé ẹ̀yin fúnra yín kọ́ lẹ fún Tinubu. Àwọn agent yín tẹ̀ ń lò káàkiri, àwọn agent wọn ní o, láwọn abroad, àwọn iléèwé gíga abroad yìí, oríṣiríṣi agent. Àwọn agent wọn kì í ṣàwọn gangan náà print result wọn o. Agent sì rí gbogbo eléyìí, irú eléyìí tán fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó pegedé nígbà tí bàbá nígbà tí ààrẹ lọ béèrè fún result ẹ̀, irú kan náà ní gbogbo ẹ̀ pátá. Ó yẹ kán gbé school yẹn gan lọ ilé ẹjọ́. School náà ló jáde tó ní bí akẹ́kọ̀ọ́ bá ti parí, àbí ẹnu ìwọ Rufai náà ló sọ, lọ́ọ̀yà tí ó tó tẹ́ ẹ gbé wá, tẹ́ ẹ gbé kọjú ara wọn lọ́jọ́ sí lórí program yín, bó ṣe ń gba wájú ló ń gbẹ̀yìn, tó ń pè lórúkọ tí ò jẹ́, tó ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá tó rò pé wọ́n nìkan ló mọ̀rọ̀ sọ. Ó ti yàbàrà kúrò ń diṣẹ́ ẹ o. Ìwọ ẹnu ẹ náà ló fi sọ wípé school yẹn sọ wípé àwọn ò mọ bí àwọn ò ní ọ̀nà táwọn ń gbà ṣe àyẹ̀wò láti validate, láti wo àwọn akẹ́kọ̀ọ́ tó ti jáde lọ́dọ̀ àwọn, táwọn bá fẹ́ wo result wọn pé ọ̀dọ̀ àwọn náà ti gbà, àwọn fẹ́ validate ẹ̀, pé kò sí ọ̀nà. Ṣé school nìyẹn? Mi ò mọ tí ààrẹ gan wà lọ́rù school yẹn. School tí ó WAEC lásán, bẹ́ẹ̀ bá fẹ́ wo ẹni tó ti jáde láti bíi 10 years ago, tẹ́ ẹ bá fẹ́ wo result ẹ̀, ọ̀nà wà tẹ́ ẹ gbà tẹ́ ẹ fi mọ̀ pé bóyá òótọ́ ní í sọ. Gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga wa sì rèé, bẹ́ẹ̀ bá lọ ṣe masters ìlú èbó, gbogbo àwọn ìlú èbó òun, school ìlú èbó ló máa ń béèrè o, náà máa ń béèrè ẹ̀ kí lorúkọ ẹ o. Ẹ wálẹ̀ lọ́nà tẹ́ lè fi mọ̀ bóyá irọ́ lèèyàn pa. So wọ́n lè gbé result burúkú kan wá sọ́dọ̀ yín, ẹ sì gbà bẹ́ẹ̀ náà pọ́dọ̀ yín ló ti jáde, àbí kẹ́ ẹ parọ́ mẹ́ni yẹn. Ó nìyẹn o. Inú school náà tún ti rí wípé ńgbà gbogbo, àbí ẹ̀yin ó kàn déédéé wọ school, kò ní ṣe exam, kò ní bọ́ sí láti kíláàsì kan bọ́ sí ìkejì, kíláàsì ẹyọ kan náà ni ó kàn lọ. Ah, yóò ṣe term 3. Kò sí school bó ṣe session, ó ṣe term 3. Ìtumọ̀ ẹ̀ ní pé ó ṣe exam méjì sí mẹ́ta kó o tó parí. Ó fill form, kì í sì ṣe exam, kì í ṣe ìdánwò ẹyọ kan ló ṣe. Wọ́n ní bó ṣe ń kọ́ náà, wọ́n ní gbogbo pépà ẹ̀, gbogbo bó ṣe ń kọ́, wọ́n ní male, male yẹn ọkùnrin, àmì male, àmì pé ọkùnrin ni mí ní Tinubu ń fi bẹ̀. Gbogbo ẹ̀ ní ẹ lọ wò ó lórí BBC. Fídíò náà lẹ̀ ń wò lábẹ́ ohun tí mo rọra gbé tèmi sórí ẹ̀ lápá kan. Ẹ̀ẹ̀kan lè gbọ́rọ̀ tán ń sọ ni lèmi ṣe ní kí n tún gbogbo ẹ̀ sọ ní Yorùbá. Tó bá yá ń sìn, wọn á ní wọ́n ranjú mọ́ television station kan, wọn jẹ́ kán sí nígbà jẹ́ pé sọkúsọ lẹ̀ ń sọ. Ẹ̀yin lẹ̀ ń gbin ìbù ìkà, ẹ̀yin lẹ̀ ń gbin ìgbìnkúgbìn sí ọkàn àwọn èèyàn. Ẹ Dókítà Abatímọ̀ ti pẹ̀yìn dáńtí ẹ o. Orúkọ, gbogbo orúkọ ló pe ọ̀gbẹ́ni cloud chaser. Ó kàn ń chase cloud ni. Lọ verify, lọ verify. Irọ́ náà ń bá ń bẹ̀ nídìí verify, torí pé ẹ ṣáà fẹ́ fa ààrẹ wálẹ̀, ẹ sì ń borúkọ Nàìjíríà jẹ́. Ń tó dùn èmi jù nù, ẹ̀yin náà lẹ́ ń borúkọ Nàìjíríà jẹ́. Lẹ sọ pé ẹ ààrẹ, odidi ààrẹ Nàìjíríà, pé ṣé wọn mọ̀ pé ojú burúkú náà máa fi wò ó? Àwọn èèyàn sì ti ń fojú burúkú wo Nàìjíríà pé ààrẹ wọn ó àyídáyídá ẹ sàbùké ló fi wọlé. Irọ́ sì ni. Ibo gbogbo bí tẹ́ ẹ ti tan irọ́ yín dé báyìí, báwo lẹ ṣe fẹ́ kó jọ padà? Toró òótọ́ ti dé báyìí. Gbogbo bí tẹ́ ẹ ti tan irọ́ yín dé, ọ̀nà dá tẹ́ fẹ́ fi kó jọ, tẹ́ ẹ fẹ́ sọ fún àwọn èèyàn wípé à ẹ ṣe mistake ní, irọ́ lẹ pa o. Ẹni tá a sì fẹ́ sun tẹ́lẹ̀ náà ni tí ń fepo rárá lọ̀rọ̀ Tinubu. Àwọn èèyàn ò nífẹ̀ẹ́, àwọn èèyàn ò like ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọn ràn wọn tó bá máa dárúkọ ẹ̀, wọ́n á ní wọ́n lè ní ó gbóògùn olóró ni o, wọ́n lè lọ gbé kinní kan ni o, ó ṣe kinní kan ni o. Ìwọ tó ò rí rí gan, ìwọ tó ò mọ̀ rí, ìwọ tó ò rí sójú rí, o mọ̀ o kàn sáà irọ́ tó ń gbé kiri ń pa ẹ̀ náà ló ń gbé tí sábúkẹ́ yìí náà nísìn. Ọlọ́run ló ní kó o tọ́ ó jáde. Ṣéwọ náà ti rí? Ṣéwọ náà ti rí? Ó lè ṣe nǹkan míì tí ò dáa o. Wọn ò kò sí, gbogbo wa náà ní aṣebiṣe rere.
Àṣekàtàn tẹsẹ̀ mọ́rìn. Gbogbo wa náà ni a ṣe dáadáa lọ́la, a tún ṣèkà lọ́jọ́ míì. Gbogbo wa ni, gbogbo wa pátá, gbogbo èèyàn aṣebi ṣe rere ní gbogbo èèyàn pátápátá. Tó bá jẹ́wọ́ náà tí ẹ fira rẹ sípò Tinubu hùn, ìwọ náà sáà ń pariwo, wọ́n ń polè, ìwọ ni wọ́n ń pe oníkinní kan, ìwọ ni wọ́n ń pe apààyàn, ìwọ ni wọ́n ń polóògùn olóró, orí ẹ̀ náà ń dà á lé. Báwo nínú ẹ ṣe fẹ́ dùn? Èmi ò wá gbèjà Tinubu. Tèmi ní pé ẹ mọ́ borúkọ Nàìjíríà jẹ́ mọ́. Bẹ́ẹ̀ ṣe ń borúkọ Tinubu jẹ́, ń borúkọ Nàìjíríà jẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń parọ́ mọ́, ẹ̀ ń parọ́ mọ́ Nàìjíríà. Àwọn èèyàn gbogbo àwọn tí wọ́n ti sọ gbogbo wa do ní sabuké ọ̀sán gangan báyìí, sabuké Olúwọlé. Gbogbo ohun tó ń lọ yẹn, ẹ̀ mọ̀ pé ó máa affect gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora níṣà ẹ kó jẹ́ pé nǹkan burúkú náà fi ń gbọ́rọ̀ yín. Ẹ̀yin náà lẹ́sìn fẹnu ara yín tan ìtànkùtàn jáde torí pé ẹ fẹ́ ẹ̀ ń wá, ẹ fẹ́ kó, torí pé ẹ̀ ń walẹ̀ sọ́dọ̀ ara yín. Rufai, ó jẹ́ lọ so agbẹjẹmọ́wọ́ à ní kó má ṣe journalism. Àwọn èèyàn ń gbádùn ẹ, àwọn èèyàn bẹ́ẹ̀. Má jẹ́ kó wọ orí ẹ, má jẹ́ kó kówó ẹ lórí. Do it with a pure heart. Fọkàn ṣe. Má o, ìwọ nìkan kọ́ ló lè attack èèyàn, ìwọ nìkan kọ́ ló lè fi ọ̀rọ̀ attack èèyàn, ìwọ nìkan kọ́ ló lè lóhùn lẹ́nu, ìwọ nìkan kọ́ ló gbọ́n. O gbọ́n lóòótọ́, but o ò jáfáfá, o ò smart. Wọ́n máa sọ̀rọ̀ bí ẹni pé ó wà ń bẹ̀. Òun pé odidi ààrẹ ní bí ìgbà tó ń pààrẹ ló lè nìyẹn náà. Òun fo odidi ààrẹ orílẹ̀-èdè kan nígbà tọ́rọ̀ ò tí tẹ́ ẹ̀ tí ì ṣèwádìí ló ń pè wípé ó yíwèé, pé àyídáyidá ó ṣe àyídáyidá rí tó dẹ̀ ń sọ tó ń ká ẹ lára. Ṣé o ti kọ́rọ̀ ẹ̀jẹ̀ báyìí? Wà á tún yí síbòmíì ẹ pé ẹ àwọn BBC ò ṣe kinní wọn tán. Èwo lẹ́yìn ṣe ní Arise TV? Èwo lẹ ṣe? Documentary investigation wo lẹ ṣe? Gbogbo eléyìí tán tẹ́ ń ṣe, wọ́n ń kójọ, wọ́n ń kójọ ni. Gbogbo eléyìí táwọn kan ti ṣe lẹ́yìn ń kójọ tẹ́ ń sọ̀rọ̀. Analysis lẹ́ ń ṣe, ìyẹn ń ṣe investigation. Dr. Abati, ẹ kọ́ ọmọ yẹn lẹ́kọ̀ọ́. Analysis lélẹ́yìí tẹ́ ń ṣe lórí Arise yẹn, wọ́n ń pè yẹn ní investigation o. Ẹni tó bá fẹ́ ṣe investigation á kúrò ní àkàtà ẹ̀, á kúrò ní comfort zone ẹ̀, á jáde lọ. Àti ẹ̀ máa ṣá tún ṣe fídíò pé òun wà ní school yẹn, àwọn lọ, àwọn làwọn lọ school yẹn, àwọn làwọn ṣe nǹkan kan. Ẹ máa tọ́ débi tó ti ṣẹlẹ̀, ẹ tùsù dé ìsàlẹ̀ kòkò. Kì í ṣe pé èèyàn kan lọ, ó gba ìwé ẹ̀rí kan wá, Abubakar lọ, wọ́n wá release kínní Tinubu. Ṣé ẹ̀yin lẹ́yìn ṣe investigation yẹn ni? Ẹ lọ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ BBC n tó lè mú yín lo n tí BBC gbé jáde. Ẹ tún wá jókòó, ẹ tún fẹ́ mọ́ fẹnu bàjẹ́. Ẹ lè fẹnu bàjẹ́, ẹ lọ ṣe tiyín náà kárí. Ẹ lọ ṣe investigation yín. Ẹ lẹ́ẹ̀tì believe, ẹ lọ ṣe investigation yín. Á sì mọ gbogbo tá à ń sọ yìí náà. Ẹ wọ́n lè gbà ní kóòtù, wọ́n lè gbà nílé ẹjọ́. It's just a moral kínní ni, moral kínní òdélé ẹjọ́ àmọ́. Ṣùgbọ́n ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe investigation journalism, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí nǹkan kan. Iṣẹ́ pọ̀ tó yẹ kẹ́ ṣe Nàìjíríà. Ẹ̀yin gan lẹ̀ jẹ́ ká rí mú mi, ẹ̀yin gan lẹ̀ jẹ́ kí bàbá yìí kó gbéṣẹ́ ṣe. Àtakò, àtakò, à ní kẹ́ ẹ mọ́ ṣàtakò. Criticism tẹ́ bá máa ṣe, ẹ jẹ́ kó mọ́gbọ́n wá. Kì í ṣe léè tẹ́ fẹ́ fi fàyàn lulẹ̀, kì í ṣe léè tẹ́ fẹ́ fi ba Nàìjíríà lórúkọ jẹ́. Ẹ ń fẹ́ léè ba Nàìjíríà lórúkọ jẹ́ ni. Torí ẹ̀ làwa gan ò ṣe nígbà fún yín, tó ra ti rí pé irọ́, gbogbo nǹkan tẹ́ dárúkọ báyìí, irọ́ ni. Ẹ tún wá fẹ́ padà sórí ẹ, ó lóun lọ government school. Ẹ government school wọn tí ì ṣì ń gbà, èmi ò mọ̀ yẹn. Ẹ lọ kóòtù, ẹ lọ kóòtù, kẹ lọ charge ẹ. A sì mọ̀ pé kì í ṣe ti government school náà ni bàbá fi ilẹ̀. Bí bàbá náà bá sì parọ́ ń bẹ̀rùn, èèyàn ń bàbá. Ẹ lọ wá ìdí ẹ̀, kẹ́ ẹ fi irọ́ tí bàbá pa ń bẹ̀rùn, tó bá jẹ́ kó parọ́, kẹ́ ẹ sì fi against ẹ̀ ní kóòtù. Ẹ bá win, àbí ó ṣe wá le tó bá wọn? Àwọn ọmọ Ìgbò tí sáà tó sáà dádájọ́ náà wà, àbí Yorùbá nìkan ládájọ́ ni? Àbí ẹ tún jáde nísìnyí, ẹ ní Tinubu ti fún wọn lówó, Tinubu ti ṣe kinní kan fún wọn, ìjọba ti ṣe kinní. Ẹ bá àwọn ọmọ Ìgbò tó ṣe kinní, mi ò, ẹ wo, ẹ mọ́ sì ń gbọ́, mi ò ní Tinubu náà ò ní tiẹ̀ lọ́wọ́ o. Ó ní ó di ẹrù. Ìwọ tó sì ń wò mí náà, ó ní tiẹ̀ lọ, èmi náà ní tèmi. Kí wàá ní Tá a wá ń di tá a tọ́ pé èèyàn kan náà láàmú ọ̀nà káàkiri sí o ò tí ì yọ ìpín tó wà lójú tiẹ̀, o fẹ́ bẹ́ lòmíì yọpin ojú tiẹ̀. À irọ́ o, ẹ̀jẹ̀ àmọ́ mọ́nèjì ara, àmọ́ mọ́nèjì ara wa báyìí náà ni o. Ṣùgbọ́n ẹ mọ̀ ṣe tí ó ba Nàìjíríà lórúkọ jẹ́. Lọ sówó agbẹjọ́mọ́wọ́ o. Rufai, iṣẹ́ gidi, iṣẹ́ rere tó ń ṣe mọ́ wàá sọ di pé torí wọ́n ti ń yàn, wọ́n ti ń yàn, wọ́n bá ti ń yàn èèyàn, téèyàn náà tó ti ń fúnyàn lákólé, téèyàn náà tó wá wọnú agbárí èèyàn, kì í jẹ́ kéèyàn ríran o. Ni bàbá mi ṣe sọ fún mi wípé ọmọ mi, tán bá ń yìn ọ́, gbogbo tó bá ń ṣe láyé, tán bá ń yìn ọ́, mọ̀ wo bẹ̀ pé kò sí téèyàn ṣe láyé. Èèyàn méjì ló wà tọ́lọ́run ó fi ti èèyàn, ìkan lápá ọ̀tún, àwọn kan lápá òsì. Sọ̀rọ̀ àwọn tó wà lápá ọ̀tún, gbogbo tó bá ṣe, wọ́n mọ̀ tó dùn mọ́ wọn nú, wọ́n mọ̀ yìn ọ́, wọ́n mọ̀ yìn ọ́. Ṣùgbọ́n tọ́lọ́run tún fẹ́ kó mọ̀ ní pé sórí tàwọn tapá òsì, ó mọ̀ọ́mọ̀ fi wọ́n bẹ̀ ni wípé n tó ṣe tó múnú àwọn kan dùn tó fi ń yìn ọ́ òun kankan náà tó ń ṣeun náà nínú àwọn kan ò dùn sí ọ pé bóun ṣe dálé ayé nu. Ṣùgbọ́n bá ṣe wá yìn ọ́ òun lápá ọ̀tún, mọ̀ dàn án lóhùn. Àwọn tí sì ń bú ọ náà tó ń ṣe sí ọ lápá òsì, mọ̀ dàn án lóhùn. Kí ni kó o ṣe? Kọjú mọ́ bí ọ ń lọ. Wọ́n yin àwa náà níwọ̀n bá tá à ń ṣe lórí ẹ̀rọ ayélujára yìí, ṣùgbọ́n àjẹ́ kó wọnú orí wa. Táwa náà bá sì mọ̀ pé eléyìí kékeré táwa gan sọ lórí ọ̀rọ̀ Mohbad, DNA nǹkan kan, ẹ lè gbọ́, ẹ lè gbọ́ lẹ́nu mi níbi tí mo ti sọ pé ọmọ yẹn kì í ṣe ọmọ Mohbad. Ẹ láyé sáàbàdà, gbogbo ń tẹ́ máa gbọ́ lẹ́nu mi pé ẹ ṣá lọ ṣe DNA, ẹ ṣá lọ ṣe DNA. Bí investigative journalism, bí investigative journalist ṣe máa ń ṣe nìyẹn, ìwádìí, investigation. DNA làwọn wọ́n sì náà ti ṣe DNA ní ìsìn. Ìgbà tán sì ṣe tán ní ọmọ rẹ̀ ní. Imagine kálá àti wá sọ àbẹ ti gbọ́ lẹ́nu mi nígbà yẹn wípé kì í sọmọ Mohbad jọ tí n sì la bí n la lójú, bí mo la lójú àlá gan tí mo rí pé kì í sọmọ rẹ̀, ṣé ó tọ́ sí mi lẹ́nu láì ṣe pọ́n ṣe DNA? Ṣé ń sọ fún ọ wípé tètè gbogbo ibi tán mọ́ jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ, ìlú àbòsí tán ń lù fún ẹ yẹn, ah wo kọ́lọ̀ mọ̀ jẹ́ kó ré sí kòtò. Tètè yá a lọ ṣàtúnṣe iṣẹ́ tó máa ń ṣe tẹ́lẹ̀, gbogbo wisdom tọ́lọ́run fún ẹ tó máa ń fi ṣe analysis. Jókòó ní òun kí o súnmọ́ investigative journalist rárá. Ẹ bóyá lè pè é ní investigation analyst, bóyá lè wàá pè é ní investigation analyst o. Ẹ bóyá tó bá ti ṣe investigation tán, wọ́n á wá mú ìwé lé ẹ lọ́wọ́, ìwọ wàá wá analyse ẹ. Wọ́n nìkan kọ́ ló mọ nǹkan analyse náà. Wàá máa bú àwọn èèyàn tán gbé wá, àwọn guest lórí ẹ̀, wàá máa bú wọn, wàá máa sọ̀rọ̀, wàá máa take nǹkan personal, wàá máa wọ emotional. It's not done. Ó ṣe bí èèyàn kan ló wà lára ẹlẹ́gbẹ̀ẹ́ tó ló ṣe fi kọ́gbọ́n. Àwọn ọmọbìnrin tẹ́jọ́ ń ṣe show yẹn gan, wọ́n gbọ́n jù ẹ lọ, wọ́n gbọ́n jù Gistlover gan. Gbogbo èèyàn ṣe mọ́ tó pẹ̀lú gbogbo àṣírí tí mo ń tú, ó fi ọgbọ́n, ó smart, kì í kò gbọ́n nìkan, ó tún smart. Ìyẹn Gistlover nínú gbogbo write up ẹ̀. Bí ó bá ta sí Tinubu, ẹ̀rì kò ní dárúkọ Tinubu, ó wà yóò fi dọ́ọ̀tì sí tí ó ṣe nǹkan kan tẹ́ ẹ̀ fi ní ẹ ṣàláì bí àǹtí ń bá ẹni tí ń sọ̀rọ̀ sí. Wọ́n wá ń ṣe àbí ẹni pé wọ́n nìkan ló lóòótọ́ Nàìjíríà. Wọ́n nìkan kọ́ ló lóòótọ́ o. Kó o jẹ́ kó rí ẹ pé gbélé tó ń ta sí kó tiẹ̀ kémi wá sórí TV yín, kó wá máa bí mi láwọn question, kó máa pè mí lórúkọ kinní kan kinní kan yẹn. Wò ó, wọ́n á gbé live náà ní níbi tó ti ṣẹlẹ̀. Ṣé kó rí ẹ pé náà? Wọ́n máa sọ̀rọ̀ àtàgbàlagbà, àtọmọdé, àtẹ̀tẹ̀ jẹjẹgbẹ́, àti wàá máa sọ̀rọ̀ jàù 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 bí ẹni pé wọ́n nìkan ló gbóyìnbó, ló kàwé, ló kí wọ́n ó lólùbáwí ni. Rufai, stop ṣe bẹ́ẹ̀, tètè ya lọ ronúpìwàdà o. Àwa tá a ní àwọn tí bá ń yìn ọ́ tán ní kinní kan tàbí tán ń bú àwa tá à ń sọ̀rọ̀ sí ọ yìí, wọn nífẹ̀ẹ́ rẹ̀. Àwa tá à ń bọ́ sòótọ́ ọ̀rọ̀ rèé, kó lọ mú gbọ́ bá wù ọ́, kó mọ́ sì mú gbọ́, ṣùgbọ́n mọ́kàndínú yọ o. Torí wọ́n bá gbé, wọ́n bá ní gbogbo ọ̀rọ̀ tó ti pamọ́ Tinubu nísìn, tí ìjọba Tinubu bá láwọn fẹ́ gbé ọ lọ ilé ẹjọ́, ọ̀kàndínú yọ. Tó o bá sì kó bá Arise TV, ìwọ ló kó bá wọn, torí wọn bá ọ wí, wọn fà sẹ́yìn. Àwọn náà ṣe wà ń lo ọgbọ́n. Kí lẹ̀ ń wá ń di ti iléeṣẹ́ mi lọ sí? Ebi iléeṣẹ́ TV lẹ́yìn náà, ẹ ṣe lọ ṣe tiyín jáde. Ibà àtakò la mọ̀ yín mọ́, àtakò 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 sì dáa, ìmọ̀ ń jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì náà lójú ni, ṣùgbọ́n àtakò tiyín ó ti fẹ́ bà nǹkan jẹ́. So ẹ̀yin èèyàn wa, ẹ má jà fi nǹkan míì, ẹ má jà fọ̀rọ̀ lẹ̀ sọ nǹkan míì.
Kò sí nǹkan kan tí ó ṣe Tinubu o lọ́rọ̀ sàbùkẹ́ rẹ̀ o. Sàbùkẹ́ original lélẹ́yìí tó ń sọ yìí o, sàbùkẹ́ original ni. Ọ̀rọ̀ ti school, government school tán sì ló lọ tí wọ́n ní wọn tí ì dá school lẹ̀ yíyà tó lòun lọ school kan lọ ilé ẹjọ́ kan tún lọ ṣèwádìí. Wọ́n bá tún ṣèwádìí yẹn náà, á tún mọ́ òótọ́. Ó dáa ká mọ́ òótọ́. Tán bá fẹ̀sùn kàn yàn, tílé ẹjọ́ ò bá sì tí ì dáyàn lẹ́bi tàbí kó dáyàn láre, bàbá ẹnìkan ò lè fọwọ́ gún yàn lójú o. Àwa tá à ń pariwo ọ̀rọ̀ Mohbad náà, Naira Marley, ẹ lè gbọ́ lẹ́nu mi pé èèyàn kan ló pa, èèyàn kan ló pa. Sáà ní àwọn tí wọ́n sún déèdì ibi tó wà yìí náà ní ó dìgbà tí ilé ẹjọ́ bá ní àwọn báyìí ni. Ọlọ́pàá gan suspect náà pè wọ́n láwọn márùn-ún, àti Naira Marley o, àti kinní o, gbogbo wọn, àti Sam Larry o, àti nọ́ọ̀sì o, àti Prime Boy, àti karùn-ún. Suspect lọ́lọ́pàá lò. Wọn lè sọ wọn tí convict wọn. Ilé ẹjọ́ ló lè sọ pé báyìí, ẹni báyìí, ẹni báyìí ló ṣe nǹkan báyìí. Ìyẹn làwa ní ká mú fún yín o. Bẹ́ẹ̀ bá gbà, bẹ́ẹ̀ bá sì gbà, kò rán wa. Àwọn ò mọ̀ sòótọ́ wa, àmọ̀ sọ, àwọn ò sì ní fi bákan bọ̀ kan nú, a sì ní ṣàtakò èèyàn kan. Ẹ lè mọ ní Yorùbá ni ó gbèsè tún ta ni ó tún gbèsè lẹ́yìn ta lè eṣinṣin ó jẹ bí òṣèlégbò, ta lè eṣinṣin ó gbèsè lẹ́yìn bí òṣèlégbò. Kí Nàìjíríà ṣáà ti dáa tiwa jẹ́ mú mi. Ẹ bá ń pín kínní tó bá tẹ́ yín lọ́rùn, tó bá dénú yín, yóò bá sì dénú yín, ẹ mọ wò ó ràn. Ó ti sọ tèmi náà. Yémi náà lọ tún tí mo sọ wò.